هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. Adápẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékiọlá, ọba tí ó fi ẹ̀sìn rẹ̀ tó fi ṣàánú wa, tó fi súnà nábì rẹ̀ tó fi fi ẹsẹ̀ wa lójú ọ̀nà. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó máa bá annabi Muhammad sallallahu alaihi wa sallama. Ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn ará ilé annabi, kó máa bá àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo mùsùlùmí tí wọ́n rìn ìlànà tí ànábì filẹ̀ títí di ọjọ́ ẹ̀san. Àbẹ̀lọ́wọ̀n balikẹ́ọlá kí ó ṣe àlékún ìgbàgbọ́ fún wa, kó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn kó fi yé wa, kó wá fi ẹsẹ̀ wa rinlẹ̀ ní ojú ọ̀nà rẹ̀ títí di ìgbà tó ṣe pé a fi ilé ayé lẹ̀. Àwọn ìpele ọ̀rọ̀ tí a ń bára wa sọ náà ni a tẹ̀síwájú lórí ẹ̀ lénìí. Kí ni àwọn ìpele ọ̀rọ̀ náà? Náà ni simatu wa khasa'is ahali sunna wal jama'a. A ń sọ fún wa nípa ìròyìn tó ń bẹ lára gbogbo àwọn tí a bá ń pè ní ahali sunna wal jama'a. Bẹ́ẹ̀ ni ajó máa yéra wa wípé ní ìpìlẹ̀ ọ̀rọ̀ kò sí yàtọ̀ tó ń bẹ láàrin asúnnàtú wal Islam. Ní ìpìlẹ̀ ọ̀rọ̀ eléyìí ni àwọn ẹni ìsíwájú wa mà, asúnnàtú wal Islam bí ma'na wahid, ìtumọ̀ kan náà ni méjèèjì mú wá. Ìyẹn ló fà á tó ṣe pé ẹ̀rí pé máa tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó ń bá àwọn sọ̀hábà sọ̀rọ̀, ó ní gbogbo ẹnikẹ́ni nínú yín tí ẹ̀mí rẹ̀ bá gùn, fasayara ikhtilafan kathira, yóò rí ọ̀pọ̀lọpọ̀ ìyapa ẹnu. Èsì tó ń ṣe Ọlọ́run mú wá ní ọ̀nà àbáyọ náà ni tó ní fa alaykum bí sunnati, ó dọ́wọ́ yín o pẹ̀lú súnnà ní ànábì. Hadith yìí àti àwọn hadith mi ó ń tọ́ka fún wa wípé al-sunna wal-islam, sunna àti Islam nínú àgbọ́yé àwọn ẹni síwájú àìkankan náà ni. Àmọ́ ńgbà tó di wípé ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ara wọn, ó di pé káwọn ẹmọ ṣe tẹ́fríkọ̀ láàrin àsúnnàtú wal Islam, kọ́mọ́ tó pínyà láàrin ìdánpé ní Islam àti súnnà. Kódà sábàbí ẹ̀ àwọn èèyàn mú àìmọye àwọn àtàrífàtù lè bọ́tílà, àwọn ìtumọ̀ jákujàku náà dandan fún táǹpé ní súnnà ní Muhammad sallallahu alaihi wasallam. Tí a bá ní àgbọ́yé súnnà, a mọ̀ wípé gbogbo ahálù mílà pátá, gbogbo ẹni tó bá kọ́rẹ̀ sí abẹ́ Islam ló bọ̀rọ̀ gbà kí wọ́n pè wọ́n ní ahálù súnnà, tí ó bọ̀rọ̀ gbà kí wọ́n yọ okùn súnnà kúrò ní ọ̀run. Tó gbogbo ẹni tó bá ti tú okùn súnnà kúrò lọ́rùn ẹ̀, wọ́n ti tú okùn Ìsìlámù kúrò lọ́rùn ẹ̀. Kama qala Allahu ta'ala, bọ́lọ́hun ọba àlékí ọlá bó ti sọ̀rọ̀ ẹ̀ fún rẹ̀ nínú Al-Qur'an pé ati'u Allah wa ati'u Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣe kí ni kò pín kí ní ìyá fún rẹ̀. Àti wọ́n ń sọ àwọn oníranran ìta máa rí nínú àmì lára gbogbo ẹni tó bá pè rẹ̀ ní onísúnà pé tó oní alùsúnà làwọn náà, ó dáa tó bá rí bẹ́ẹ̀. A máa rí àwọn àmì tó ṣe wípé a máa fi dá onísúnà mà, ẹni pé ẹni tó mójútó ẹ̀sìn ẹ̀, àrí àwọn àmì tí a máa fi dá mà. Á ti dárúkọ mẹ́ta fún wa nínú àwọn símà yìí, àwọn àmì wọ̀nyí. Àkọ́kọ́ nínú òní wípé gbogbo ẹni tó bá jẹ́ onísúnnà pátápátá, masdaru aqidatihim alkitab wa sunna ala fahmi salafil umma. In tí wọ́n fi máa mú àdìọ́kàn wọn tí wọ́n ní nípa ọba tó dá wọn, nípa ẹ̀sìn wọn tí wọ́n ń ṣe, torí pé àdìọ́kàn náà ni ìpìnlẹ̀ fún gbogbo ọmọ lẹ́yìn àtọ́ fún wa. Tí àdìọ́kàn bá ti dúró, gbogbo tó kù lè ṣe kí ni, kò lè dúró tàbá gbé sí ẹgbẹ́ ara wọn. So gbogbo ẹni tó bá jẹ́ onísúnnà pátá, àdìọ́kàn wọn, in tí wọ́n di ọkàn nípa ọba tó dá wọn tó fi lè jẹ́ kí ìjọsìn kó jẹ́ in tí ó jẹ́ nǹkan àtẹ́wọ́gbà lórí àdìọ́kàn wọn, tí wọ́n ti gbé àdìọ́kàn wọn, Wọ́n mú nínú tírà Ọlọ́run àti nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ní ìbámu sí àgbọ́yé tí àwọn sọ́ábà àwọn ẹni ìsíwájú wa tí wọ́n gbọ́yé látọ̀dọ̀ òṣèlú Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ ta sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àní gbogbo ẹni tó bá jẹ́ alùsùnà wal jamaa la yuqaddimuna al-aqli ala an-naqli. Wọ́n ní máa ẹ̀tọ́ bá pẹ̀ ní alùsùnà wal jamaa kò ní máa gbé làákàyè ẹ̀ tayọ in tí ṣẹ̀ríà bá mú wá, kò ní máa fi làákàyè ẹ̀ tayọ tí ṣẹ̀ríà bá ṣe kí ni, tí ṣẹ̀ríà bá mú wá. Bẹ́ẹ̀ ni onígbọ́rọ̀ ẹnìkan lórí ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ta sọ wá pé ahlu sunnati wal jama'a la yantasibuna ila firqatin bi'ayniha wa la yantasibuna ila shakhsin mu'ayyana bal nisbatuhum ila sunna was salaf. Dáadọ́ ní pé gbogbo ẹgbẹ́ pẹ̀lú ahlu sunna pátá la yantasibuna ila firqatin bi'ayniha, wọn ní sàfitì ara wọn síjọ kankan. Yìí ní tá a sọ fún wa lọ́sẹ̀ tó kọjá pé ó nídi fọ́ọ̀mù kó tó di alùsùnà, sáà ti tẹ̀lé tó ń bẹ̀lẹ̀ tọ́nà fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So alùsùnà ní lẹ́ra wọn mọ́ ìjọ kan, èyí ní Kọ̀dìríyà ní mí ní, Tìjàníyà ní mí ní, Ṣàdìlíyà ní mí ní, eléyìí Ṣíyà ní nǹkan kan láà, kò sí tó ń jọ bẹ́ẹ̀. Bákan náà bákan ní alùsùnà nílẹ̀ rẹ̀ mọ́ ìjọ kan, bẹ́ẹ̀ ni ò nílẹ̀ rẹ̀ mẹ́yàn kan àbáfà kan, pé ń táfà ibá ti sọ òun náà lòdodo, in tó bá ti takò ìbí náà ṣe kí ni ọ̀nà láà. Eré ò kí ń ṣe àmì tá a fi mọ gbogbo ẹni tó bá ṣe kí ni, tó bá pè rẹ̀ ní òní súnà. So mẹ́ta yìí ní tàbí mú pẹ̀lú ògbọ́dọ̀ àátẹ̀síwájú gbogbo ẹni tó bá pè rẹ̀ ní onísúnà pátá. Ahlu sunnati wal jama'a yuharibuna al-bid'a wa ahliha. Nínú àpẹẹrẹ tá a fi máa mọ gbogbo ẹni tá a bá ń pè ní onísúnà, òun ni wípé ẹni tó bá pè ní onísúnà yuharibuna al-bid'a, yóò máa gbógun ti ìta ń pè ní al-bid'a wa ahliha, àti gbogbo àwọn tó bá jẹ́ alágbàtẹrù bídíà pátá látòkèdélẹ̀. Yuharibuna al-bid'a, ẹni tó bá jẹ́ onísúnà yóò gbógun ti tá ń pè ní bídíà. Nítorí kíni? Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun gangan fún rẹ̀ ó gbógun ti súnà, ó gbógun ti bídíà. Bẹ́ẹ̀ ni àwọn sàhábà rẹ̀. Eléyìí ni àwọn ẹni síwájú wa ni wọ́n bá ń lẹ̀, wọ́n gbógun ti tá ń pè ní kíni, àlìbídíàtù. Àwọn àpìsíwájú wọn kọ tírà ọlọ́kan òjọ̀kan oríṣiríṣi lórí ń tá ń pè ní bídíà. Gbogbo ẹgbẹ́ pẹ̀lú ní súnà àfi kó lẹ́kọ̀ọ́ kó lágbóyin tá ń pè ní kíni, àlìbídíàtù, ní tá ń pè ní bídíà. Bídíà, ìtumọ̀ bídíà ní èdè tó rọjú, òun náà ní tá ń pè ní àdáadáalẹ̀. Àdáadáalẹ̀, ìfikún ẹ̀sìn nínú tí ò sínú ẹ̀. Eléyìí aslu kan, ìpìlẹ̀ kan ni tó gba ẹ̀sìn lọ́wọ́ àwọn èèyàn ní apá kan, bẹ́ẹ̀ ni tó dẹ ẹ̀sìn rú máwọn apá mi lọ́wọ́. Àlìbídà àti àdáadáalẹ̀. Eléyìí in tí ó ń ṣe náà ní Muhammad sallallahu alaihi wasallam nígbà tí ó ń bá nínú hadithi al-Irbad bin Sariya, pàtó ń ṣe Ọlọ́run tó ń bá wọn sọ bá sọ̀rọ̀, táwọn sọ bá sọ pé àwọn ń yọmi lójú, ẹ̀rù dẹ̀ ń bà wọn wípé à tí èsì pé ọ̀rọ̀ gbére, ọ̀rọ̀ dágbére ànábì sọ fáwọn yìí. Nínú àwọn ọ̀rọ̀ gbẹ̀yìn tó ń ṣe Ọlọ́run tó sọ fún àwọn sábà, ọ̀rọ̀ bídíà jẹ́ kan nínú ẹ̀. Fòrùpínpà tó ń ṣe Ọlọ́run tó mú ọ̀rọ̀ ìwá sópin fún àwọn sábà, ó ní wa iyyakum wa muhdathatil umur. Ó ṣe Ọlọ́run ní wa iyyakum, ó dọwọ́ yín, mò ń kìlọ̀ fún yín, wa muhdathatil umur, lórí àwọn àgbélẹ̀rọ ọ̀rọ̀. Fa inna kulla bid'atin dalal, gbogbo àdádálẹ̀ pátá nínú ẹ̀sìn ọ̀nà ànú ni. Wa kullu dalal finnar, bẹ́ẹ̀ ni gbogbo ànú pátá inú náà ni.
Eléyìí nínú àwọn ọ̀rọ̀ gbẹ̀yìn tó ń ṣe Ọlọ́run tó sọ fún àwọn sàhábà nínú tàbá ń wo àwọn wìsọ́yà ànábì yẹn ni wà sí àwọn àsọtẹ́lẹ̀ tánàbí sọ fún àwọn sàhábà. Nínú àsọtẹ́lẹ̀ tó sọ fún wọn, bídíà jẹ́ kan nú ẹ̀. Kò sí tó fà ju wípé bídíà nípìnlẹ̀ tó burú fọ́mọ ẹ̀dẹ́yàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni nínú ọ̀nà kan tí ṣàìtọ́nù tó là kalẹ̀ láti máa fi hárábà àwọn èèyàn, láti máa fi gbógun tì wọ́n, kó gúnrí wọn kúrò ní ojú ọ̀nà tọ́lọ́run fi wọ́n sí, bídíà jẹ́ kan nínú ẹ̀. So gbogbo ẹnikẹ́ni tó bá pẹ̀rẹ̀ ló ní súnà, ó bọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ nípa nǹkan tá ń pè ní bídíà. Bẹ́ẹ̀ ló bọ̀rọ̀ mọ́ gbógun ti tá ń pè ní bídíà. Bẹ́ẹ̀ ló bọ̀rọ̀ mọ́ gbógun ti gbogbo àwọn tó máa jẹ́ kí ni alágbàtà ẹrù bídíà. Eléyìí tó ṣe pàtàkì ní ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi lé àwa mùsùlùmí lọ́wọ́ òun lélẹ̀. Gbà tó ń ṣe Ọlọ́run sọ, ó ní wa kullu bid'a dalalah, gbogbo tá ń pè ní àdáadáalẹ̀ pátá ànù ni. Àfi kí tó ń ṣe Ọlọ́run bá sọ eléyìí, àfi káwọn náà ṣe kí ni ká mọ̀ ń pẹ̀. Torí pé bídíà ní ewu fún ọmọ ẹ̀dẹ́yàn. À ń tí àwọn hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn hadith láti fún. Inú hadith ìyàwó Aisha radiyallahu anha, ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní pé man ahdatha fi amrina hadha ma laysa minhu fa huwa raddu. Ànábì ló sọ eléyìí. Nínú ìwáyà mi wọ́n ní ṣẹlọ́ ní man amila amalan laysa alayhi amruna fa huwa raddu. Olóńṣẹ́lọ́ ní man ahdatha fi amrina hadha, ẹnikẹ́ni tó bá mú nǹkan tuntun wá sínú ẹ̀sìn wa yìí, ma laysa minhu, ní tó ṣe pé kò sí ń bẹ̀ tẹ́lẹ̀, fa huwa raddu, á dá kìíní yẹn, á dá padà sí lọ́dọ̀. Wàìkúsọ́lá nínú riwáyà mi, nínú ẹgbà wá hadith yìí mi, òun náà lọ́sọ fún ṣẹlọ́ ní man amila amalan, man amila ẹn tó bá ṣiṣẹ́ kan nínú àwọn iṣẹ́ ìjọsìn téèyàn máa ń ṣe, laysa alayhi amruna, ní tó ṣe pé kò sí àṣẹ wọn bẹ̀, àpá láṣẹ kó ṣe, fahuwa raddu, àádá padà fún. A máa bèèrè lọ́wọ́ ara wa, kí ló dé tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó fi ń làágùn lórí ọ̀rọ̀ láti ṣàlàyé pátá pè ní bídíà? Tó ń ṣe Ọlọ́run bá ń sọ eléyìí lásọ̀tún sọ ní àìmọye ìjòkó ló ti bá wọn sàhábà sọ, a jẹ́ wípé ó ń ṣe Ọlọ́run tẹ́ wa léèkan náà pàkọ́, ó ń fà wá létí ìkìlọ̀ ká lè bá a gbọ́ nínú àwọn tó lè ṣokùnfà kẹrù ṣiṣẹ́ kó má rere jẹ́ wájú Ọlọ́run. Bídíà jẹ́ ọ̀kan gbòógì nínú ẹ̀. Bídíà ṣe kí ni? Ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹ̀. Ìyẹn ló fà tó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tá a bá ń fi súnà tá a bá fi ń kí wọn, ẹ rí wípé wọ́n mọ̀ gbógun ti tá ń pè ní bídíà. Bídíà ti gba ẹ̀sìn kúrò lọ́wọ́ àwọn èèyàn, àdádálẹ̀ ó ti gba ẹ̀sìn kúrò lọ́wọ́ àwọn èèyàn, ó ti pé pàǹdùkú lẹ́lòmíì lọ́wọ́. Eléyìí wá ó fi ti ẹkún, eléyìí náà wá ó fi ti ẹkún, eléyìí náà wá ó fi ti ẹkún, eléyìí fi ti ẹkún, títí débi wípé in tó jẹ́ ojúlówó original ẹlòmíì ò ti ẹ̀wulẹ̀ ṣe kí ni kò mọ̀ mọ́ rárá. So eléyìí nínú àwọn nǹkan tí ẹni tó bá pẹ̀lú lórí súnà tó ṣe kí ni tí ó lẹ́kọ̀ọ́ pẹ̀, tí ó dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, tí ó máa gbógun tí onítà ń pè ní bídíà. Tẹ̀bá ń ṣe léyìí, ìyẹn lè lọ́ta lára ẹ̀, torí pé àwọn tó fẹ́ fi kún ẹ̀sìn látara àfẹnu àwọn náà pọ̀. Bẹ́ẹ̀ ni àdánwò ń bẹ fún wa, aburú ń bẹ ń bẹ fún wa. Ní tá ń pè ní kí ni albidia. Bídíà máa ń ba iṣẹ́ ẹ̀dá jẹ́, yóò bà á jẹ́. Ọ̀kan náà àfáà ń jẹ́ oyé wa wípé gbólóhùn tọ́lọ́wọ́n bá lékiọlá tó sọ nínú Suratul Kahf aya 103 to 104, ó ní gbólóhùn yìí ó bá gbogbo ẹni tó bá ti khalafa súnà, yẹni pé gbogbo ẹni tó bá ti ṣe ìdàkejì súnà, ó ní kí ni òun ló ṣe bídíà.
Ọ̀nà Ọlọ́run bá ní kí lásán náà yìí pé kúl hal nunabbi'ukum bil akhsarina a'malan alladhina dalla sa'yuhum fil hayati dunya wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Suratul Kahf aya 103. Suratul Kahf aya 103. Ẹ lọ wo súra yìí nínú Al-Qur'an. Ọlọ́run ní kúlìrí ànábì sọ fún wọn, hal nunabbi'ukum bil akhsarina a'malan, ṣé ń fún yín nírò nípa àwọn èèyàn kan tó ṣe wípé wọ́n jẹ́ ní òfò lórí iṣẹ́ tí wọ́n ṣe? Hal nunabbi'ukum bil akhsarina a'malan, àwọn tó ṣe pé wọ́n jẹ́ ní òfò látara kíni? Látara iṣẹ́ tí wọ́n ṣe. Ọlọ́run wá ṣàlàyé wọn pé alladhina dalla sa'yuhum fil hayati dunya, òun làwọn tó ṣe wípé wọ́n ti ṣí ẹsẹ̀ gbé láyé ń bíbà yìí ní látàrí ojú ọ̀nà tí wọ́n ń tọ̀. Alladhina dalla sa'yuhum fil hayati dunya, àwọn tó ṣe pé wọ́n ti nù ní ojú ọ̀nà tí wọ́n ń tọ̀ láyé ń bíbà yìí. Wa hum yahsabuna annahum yuhsinuna sun'a, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ lérò wípé àwọn ń ṣiṣẹ́ olóore táwọn lọ gbẹ̀san níwájú Ọlọ́run. Wa hum yahsabuna annahum yuhsinuna sun'a, bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe, tí wọ́n lérò pé àwọn ṣe dáadáa yẹn, wọ́n tún lérò wípé àwọn lọ gbẹ̀san lórí kìíní ẹ̀ níwájú ta ni? Níwájú Ọlọ́run lálkìyàmà. Ọlọ́run ní irú àwọn èèyàn báyìí, àwọn làwọn tó ṣe pé wọ́n jẹ́ akhsarina al-a'mal, àwọn tí wọ́n fi ń jẹ́ ẹni tó pòfò iṣẹ́ wọn. Ẹni tó ṣe pé ó ń ṣiṣẹ́ láyé ń bíbà yìí, iṣẹ́ kí ni? Iṣẹ́ ìjọsìn wọn fún ọ̀pá fi ń ṣèjọsìn fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni látara wípé wọ́n ń ṣe bí ò ṣe tọ́, bá àti pa wọ́n láṣẹ, níta nìkan ṣe òní wọ́n ń ṣe nípa ọ̀rọ̀ ẹ̀sìn, sábàbí eléyìí yóò ṣokùnfà orí ibú fún wọn níwájú Ọlọ́run. Eléyìí àwọn ẹni síwájú wa gbọ́ yìí sí pé nínú àwọn táyà yìí kó sínú, bídíà jẹ́ kan nínú ẹ̀. Bídíà ṣe kí ni? Bídíà jẹ́ kan nínú ẹ̀. Torí pé nínú àdádálẹ̀ tá ń sọ, ó ń bẹ nínú àdádálẹ̀ tó ṣe wípé àdádálẹ̀ àdíọ́kàn ni. Bẹ́ẹ̀ ló ń bẹ nínú àdádálẹ̀ fil ibadat, nínú àwọn àjọsìn tá ń ṣe ní oníranran fúnra rẹ̀ tá ń ṣe nínú ìjọsìn. Àdádálẹ̀ ń bẹ nínú ẹ̀ rẹpẹtẹ, tó ṣe pé a ń láti sọ́ra wa. Àwọn ẹni síwájú àwọn fọwọ́ kékeré mú tá ń pè ní bídíà. Ẹ̀ẹ́dẹ́rin wà sọ pé à sí ẹ̀ náà wá tún bẹ́ ṣé kékeré yẹn wá bẹ́ẹ̀ sì jẹ́ ni? Ṣé kékeré yẹn tó wá ìkan ìyẹn ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Subhanallah. Kò ń ṣe pé ó ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ó ní gbogbo nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn. Pé tí ó bá ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò ní mẹ́nu bà. Kò wá ti pé mẹ́nu bà lásán, kò ní máa kìlọ̀ fún wa. Ọ̀kan nú àwọn tábì Uyayna ọlọ́lọ́ bá ọ̀kan nú àwọn àfáàgbà Maliki. Ó wá lọ bẹ̀ lọ́wọ́ Ìmáàmù Maliki rahimahullah. Ó ní Maliki, òun fẹ́ bè lọ́wọ́ ẹ nípa ẹnìkan tó ṣe wípé ó gbé aṣọ harami ní Madina lẹ́yìn Mikot. Ó gbé aṣọ harami ní Madina lẹ́yìn kíni? Lẹ́yìn Mikot. Kí ni nǹkan tá ń pè ní Mikot? Mikot ní àyè kan tó ṣe pé gbogbo àwọn tó bá fẹ́ ṣe Hajj àwọn fẹ́ ṣe umura, kó tó di pé wọ́n wọ haram, àyè yìí ni wọ́n bọ̀rọ̀ wọ aṣọ harami wọn. Nígbà tó wá wọ aṣọ harami wọn, ibẹ̀ ní máa ti gbé gbólóhùn tẹ́lbíà pé labbaika Allahumma labbaik. Bẹ̀rẹ̀ máa ti gbé gbólóhùn yìí tí wọ́n ti máa sọ. Bẹ̀rẹ̀ ni wọ́n ti dàníyàn wọn pé labbaika Hajj aw labbaika umra. Àsìkò yìí náà máa ṣe kí ni? Náà máa wọ harami wọn ní aṣọ fún tó máa wọ̀ yẹn. Ó dìgbà tó bá débi mìkọ́ọ̀tù kan tó wọ̀ àkọ́kọ́. Tó bá débi mìkọ́ọ̀tù náà bọ̀rọ̀ wọ aṣọ yẹn, wọ́n bọ̀rọ̀ kọjá mìkọ́ọ̀tù láì wọ aṣọ yẹn. Tábì yìí wà lọ béèrè lọ́wọ́ Imam Maliki.
Ó ní ìrẹ Maliki, mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ nípa ẹnìkan tó ṣe wípé ó gbé aṣọ ara mi rẹ̀ lẹ́yìn mìkọ́ọ̀tì, kò ń ṣe síwájú mìkọ́ọ̀tì. But ibi tó ti gbé aṣọ ara mi ẹ̀ mìkọ́ọ̀tì ni jọ tó kàn síwájú ẹ̀ díẹ̀, kó ṣe kó lọ jìnnà, ó kàn ṣe lẹ́yìn ẹ̀ ni. Ah, a ní tí Imam Malik sọ̀rọ̀ ìmọ̀lá, ó ní hadha mukhalifu lillahi wa rasulihi. Ó ní tẹ́nìyàn ṣe, ó fi yapa Ọlọ́run, ó fi yapa ànábì Ọlọ́run ni. Ó ní wa akhsha alayhi al-fitna fi dunya, bẹ́ẹ̀ ni mo ń páyà fún èèyàn bẹ́ẹ̀ fìtínà ilé ayé, wal azabul alim fil akhirah. Mo dẹ̀ ń páyà fún èèyàn báyẹn ìyà ẹlẹ́tẹ̀lérò lálkìyàmà. Amma sami'ta qawlullahi ta'ala, ṣé wo rí ayé Ọlọ́run tó sọ ní Al-Qur'ani wípé falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahumul fitna aw yusibahumul azabul alim? Ní sẹ́ ìwọ orí ayà tọ́lọ́run bá sọ ní Al-Qur'ani pé falyahdhari alladhina yukhalifuna an amrihi, ẹ yá kìlọ̀ fún gbogbo àwọn tó ṣe pé wọ́n ṣe kí ni, wọ́n ń yapa àṣẹ ànẹ́bì. Gbogbo àwọn tó ṣe pé wọ́n ń yapa àṣẹ ànẹ́bì, an tusibahumul fitna, kí fìtínà má jẹ́ sí wọn ilé ayé bíbáyìí, aw yusibahum azabun alim, àbí kí yẹ lẹ́ta ìlérò kó má jẹ́ sí wọn lálkìyàmà. Ẹ̀wọ̀n tí Imam Maliki tó fi dá ẹni yìí lóhùn pé má fi nǹkan kan kún ọ̀rọ̀ ìtẹ̀mẹ́ ànábì ní ká gbé ara mi síwájú kí ni mìkọ́ọ̀tì, kí ni wọ́n fẹ́ gbé lẹ́yìn mìkọ́ọ̀tì fún? Ìgbé lẹ́yìn mìkọ́ọ̀tì yẹn fọwọ́ bídà, àdádálẹ̀ ni tó dẹ̀ lè fi ìyà jẹ̀yàn níwájú Ọlọ́run. Ó lè ṣokùnfà fìtínà láyé níbàá, ó lè ṣokùnfà ìyà ẹlẹ́tẹ̀lérò lálkìyàmà. Àgbọ́yé táwọn ẹni síwájú wá ní nípa táǹpè ní kí ni albídà òlélẹ̀. Àwọn ọ̀rọ̀ tó yà ní Muhammad sallallahu alaihi wasallam tó sọ ń pa bídà, ọ̀rọ̀ tó nípa ní ẹlọ́wọ́nú Sahih Bukhari. Inú Sahih Bukhari, hadisi kan wà ń bẹ̀ látọ̀dọ̀ Asma'u bint Abubakar tó ń sọ fún wa pé ọ̀rọ̀ bídíà kún sọ̀rọ̀ ilé ayé nìkan bí báyìí, àdádálẹ̀, ìfikún ọ̀rọ̀ ẹ̀sìn, kẹmọ fikún, kẹmọ jómà, kẹmọ mú kan wo pé ẹmọ bí ìlọ ìlú mi ẹ̀ à akàrí pé wọ́n ń kó àwọn ọmọ wa lọ, àwọn náà pé kákànfẹ́lẹ́ náà kún à kẹfikún kí ni, kẹfikún ọ̀rọ̀ ẹ̀sìn. Tọ́lọ́n sọ pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Ọlọ́run láti pé ọ̀rọ̀ ẹ̀sìn yín fún yín, a ti pé wọ́n ní kákànfẹ́lẹ́ ikún ni ìfikún yẹn wọ́n sọ fún pọ́lọ́n pé àsìkò tó pè yẹn kò pé dáadáa, kò complete yẹ dáadáa. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni nǹkan tí ó fi kún ọ̀rọ̀ ẹ̀sìn tí ó ṣàdádálẹ̀ tí ò ní ṣe pé látara àfẹ́ ẹnu ẹni yẹn ni, látara àfẹ́ ẹnu ẹni. Ẹ lọ wo hadithi Asma'u yìí nínú Sahih Bukhari, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ fáwọn èèyàn lálkìyàmà. Wọ́n ní qalat Asma'u àni Nabi sallallahu alaihi wasallam, látọ̀dọ̀ Asma, ó ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ báyìí pé ana ala haudi antadiru man yaridu alayya. Ọlọ́run ṣe Ọlọ́run tó bá dijọ́ ọ̀gbìn alkiyama, máa máa bẹ níbi omi akérèmọdò mi. Ana ala haudi antadiru man yaridu alayya. Tabalọ́ka Suratul Kawthar, inna a'tainaka al-Kawthar. Al-Kawthar yìí omi akérèmọdò kékeré kan ni tó ṣe wípé yóò máa bẹ fáwọn ọmọ àlùjánnà lọ́jọ́ gbé alkiyama. Àmì kò sẹ́ni kankan tí ó wà àlùjánnà àti pé yóò mú nínú omi akérèmọdò yìí. Gbogbo ẹnikẹ́ tó bá mú ní omi akérèmọdò yìí, ògbẹ́ ò ní gbẹ mọ́ láyéláyé tí ilé ayé parẹ́, ilé ayé tẹ̀sí parẹ́ ńgbà yìí, alkiyama láwà. Sùúrù ẹni bẹ́ẹ̀ ní bùkátà tí ò gbẹ rárá kankan mọ́. Nínú àwọn dáadáa tọ́lọ́run balikiola tó ṣe kí ni tó promise Ànábì wa Muhammad yẹn sallallahu alaihi wasallam. Wọ́n ṣe ọlọ́wà ń sọ nípa alhaudu yìí nínú àwọn umuru gaibiyat, àwọn ọ̀rọ̀ kọ̀kọ̀ tó ṣe pé àmọ́ àti kó ṣe pé ẹnu ànábì yóò ti ṣe kí ni ó ti jáde fún wa.
Ànábì ní tó bá di alkiyama, bá máa bẹ níbi akérèmọdò yìí, antaziru man yardu alayya, máa máa retí àwọn tó ṣe pé wọ́n máa darí wá bá mi, tó pọ́n láwọn màláíkà máa darí àwọn èèyàn lọ síbẹ̀ kí wọ́n gbàbẹ̀, kí wọ́n gbàbẹ̀ lọ. Wọ́n ní fayuqas bin nas min duni fa'aqul ummati. Wọ́n nígbà tán bá darí àwọn èèyàn kan, táwọn èèyàn kan bá ń bọ̀ wá síbi akérèmọdò yẹn, ọlọ́run màláíkà wá mú wọn, wọ́n mú wọn kúrò, wọ́n ní kí wọ́n lọ síbi akérèmọdò yẹn. Wọ́n ní Ànábì wa ní òun àmọ́ sọ́bà wípé fa'aqul ummati, à ẹ fi wọ́n lẹ̀, àwọn ọmọ ìjọ mi ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀, nínú àwọn ọmọ ìjọ mi ni wọ́n jẹ́. Fayakul, wọ́n láwọn màláíkà yóò wọn ọmọ fún Ànábì létí báyìí wípé la tadri, la tadri mashwaw ala qaqara. Ó mọ̀ fáwọn ilé ti gún rí kúrò níbi tó fi lẹ̀ nígbà tó jáde láyé. Ànábì wọn sọ bẹ́ẹ̀, àwọn màláíkà wọn sọ bẹ́ẹ̀ fún ẹbí pé la tadri mashwaw ala qahqara. Ó mọ̀ fáwọn ilé ti gún rí kúrò nígbà tó fayé lẹ̀, in tó fi lẹ̀ fún ọkọ́ ni tí wọ́n dì mú mọ́, wọ́n gún rí kúrò ń bẹ, nǹkan míì ni wọ́n ń ṣe. Nínú riwáyà míì tó ń bẹ fún àdìsí yìí, wọ́n ní Abu Sa'id al-Khudri ó ní òun rí àlékún nínú riwáyà àdìsí yìí. Wọ́n ló ń ṣe Ọlọ́run nínú àlékún tó mẹ́rẹ̀ pé ó ń ṣe Ọlọ́run tó wáyé pé innahum minni, àwọn àlìúmọ̀ mi ní, ẹ fi wọ́n lẹ̀, àwọn àlìúmọ̀ mi ní, ẹ fi wọ́n lẹ̀. Fàyíkọ́ wọn náà wọ́n fún anábì létí báyìí pé innaka la tadri ma baddalu ba'daka. Ó ma wí, ó ma nǹkan tí wọ́n ti dá lára ńgbà tó lọ tán, ó ma tó ṣe pé wọ́n ti yírí kó níbi tó filẹ̀ fún wọn, ó mọ̀ oríṣiríṣi. Wọ́n ní fàákùn anábì wa ní èmi náà wà máa sọ báyìí pé sóòkàn sóòkàn lima baddala ba'di, sóòkàn sóòkàn, á ẹ kó wọn dànù, ẹ kó wọn lọ, lima baddalu ba'di, látara tó ṣe wípé wọ́n ti yí padà ńgbà tí mo kú láyé tán. Àwọn àfáà ní gbólóhùn sóòkàn sóòkàn tó ń ṣe Ọlọ́run sọ yìí, ẹ gbé wọn jìnnà kúrò nínú ìkẹ́, ẹ gbé wọn jìnnà sáànú, lima baddalu ba'di, látara kíni? Látara tó ṣe wípé wọ́n ti yí padà ńgbà tí mo jáde láyé tán, in tí mo fílẹ̀ fún wọn, ṣe kíni? Wọ́n àdúró tí. Àdánwò tó bá wọn Yẹ̀húdí, àdánwò tó bá wọn Nàsárà, ẹ̀rí pé kí ní ọ̀gọ̀rọ̀ ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà táwọn ànábì wọn ṣe kí ni tí wọ́n lọ tán. Nínú àdánwò àlìhùmà ànábì oní táǹpè ní albídà, àdáadáalẹ̀, ìfikún ọ̀rọ̀ ẹ̀sìn. Ìfikún ọ̀rọ̀ ẹ̀sìn rere in tó fẹjú tó gbajúgbajà ni, tó ṣe pé wọ́n ti ń ranbọ̀ láti gba àwọn ẹni síwájú àti tí dásìkò tá ń sọ yìí, a sì ṣe kí ni, a sì ń rán lọ náà ni, tí ò bọ̀rọ̀ ṣe kí ni, tẹ́ bọ̀rọ̀ dákẹ́. Bẹ́ẹ̀ bá wọnú mọ́sálásí, ẹ̀rí bídíà. Báwọn yẹn lọ ṣe ájì, ẹ̀rí bídíà. Àdádálẹ̀ oríṣiríṣi, gbogbo ń táà ní kan fi káwọn èèyàn pa ẹ̀sìn, ẹ̀rí. Gbogbo ẹni wá pẹ̀ ní alùsùnà wal jamaa, ẹ̀tọ́ ni kó nímọ̀ ń pa tá ń pè ní kí ni albídà. Báwọn yóò ṣe nímọ̀ ń pa tá ń pè ní albídíà, àdádálẹ̀? Gbogbo ń tá bá ṣe pátápátá nípa ọ̀rọ̀ ẹ̀sìn, àfi kó jẹ́ ń tá rí ẹ̀rí fún nínú tírà Ọlọ́run àbí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. In tí ò bá ti sẹ́rí fún nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kí là ń pè é? Àdádálẹ̀ ni. Àwọn ọmọ fẹ́ dà nǹkan rú máwọn ẹ̀ lójú. Wọn ló dá ń gbà ní ìbí ràkúnmí lànà bí lo ẹjẹ́ ẹjẹ́ ká lo ràkúnmí, wọ́n kí ló tà ń lo microphone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rẹ́rìn pé àwọn ní ìmọ̀ kúkúrú lélẹ́yìí. Àwọn afáà tó ṣe pé ìfẹ́ ẹnu ti borí ìmọ̀ díẹ̀ tí wọ́n ní. Wọ́n ní tó máa ń sọ fún yípa ń tà ń pè ní àdáadáalẹ̀. Ìta ń pè ní àdádálẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo ń ta bá ti fi ń ṣèjọsìn fọ́lọ́run. Ọ̀rọ̀ ṣẹ̀ríà ni, ìwọ ò lẹ́tọ̀, mi ò lẹ́tọ̀ kí n fi kún. Torí wípé al-ibadatun amúrún tawqifiyya, ìjọsìn ọ̀rọ̀ tá ti parí ni o. Ìyẹn nìkan náà àwọn àfáà Ìmáàmù Ṣáàtìbí nínú tírà wọ́n ní àlàyé tá ń pè ní bídíà, tariqatu fi ddini mukhtari'a tudahi shar'iyya yaqsudu bisuluki alayhi al-mubah Mubalaga fi ta'abbudi lillahi subhanahu. Wọ́n ní ìntàmọ̀ pè ní bídíà tariqatu fi din. Àkọ́kọ́ òun ní tó ṣe wípé àlàkalẹ̀ nínú ẹ̀sìn. Sẹ́ pé wọ́n ti gé kúrú pé nínú kíni? Nínú ẹ̀sìn. Ó yàtọ̀ sọ́rọ̀ ilé ayé. Ó yàtọ̀ sọ́rọ̀ kíni? Ọ̀rọ̀ ilé ayé. Tariqatu fi din, ìntà àlàkalẹ̀ nínú ẹ̀sìn tùdọ́hí ṣẹ̀rí'íyà, tá a wá fi ṣe ọ̀gángan ṣẹ̀ríà, ìdàkejì ṣẹ̀ríà ni, ìdàkejì ń tá a ṣe lófin fún wa ni, bá a ṣe ní ẹsẹ̀ rẹ̀, wọ́n wá mú ìdàkejì yẹn wá. Pẹ̀lẹ́ náà a fẹ́ fi ṣe déédéé in tí ṣẹ̀ríà mú wá. Tó túnmọ̀ sí pé kí ní ẹ̀kùn tí ṣẹ̀ríà ló ṣe kí ni ṣẹ̀ríà ló fi lẹ̀ fún wa. Ó yé tariqatu fi dín tùdọ́hí ṣẹ̀rí'íyà, ojú ọ̀nà tá a gbé kalẹ̀ nínú ẹ̀sìn tó ṣe wípé a fi ń ṣe kí ni, a fi ti ọ̀gángan ṣẹ̀ríà, ìdàkejì ṣẹ̀ríà ni. Yaqsudu bisuluk alayha al-mubalaga fi ta'abudi lillahi ta'ala. Ìwà gbélẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí a fẹ́ fi ṣe jọ́sìn fọ́lọ́hun ni. Ìgbélẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn a fẹ́ fi ṣe kí ni, a fẹ́ fi ṣe jọ́sìn fọ́lọ́hun ni. Máa fún alápèjúwe náà èyí tó gbajúgbajà lásìkò tá ń bẹnú ẹ̀. Oṣù kí la wà nínú oṣù Islam? Oṣù kí la wà nínú oṣù Islam? A ti wọnú Rọ́jàb. Inú Rọ́jàb tá ń bẹnú ẹ̀ yìí, ó ń bẹ nínú àwọn èèyàn tó ṣe wípé wọ́n gba àwẹ̀ Rọ́jàb. Wọ́n ń pè ní àwẹ̀ kí ni? Àwẹ̀ Rọ́jàb. Tá a mọ̀ nílẹ̀ Yorùbá nígbà ní àwẹ̀ arúgbó. Ẹlòmíì wá gbà láti ìpìnlẹ̀ tá ti wọnú Rọ́jàb, yóò wá gbà títí di ìparí. Àkọ́kọ́ in tó ṣe yẹn, ọ̀rọ̀ ẹ̀sìn ni àbọ̀rọ̀ ẹ̀sìn kọ́? Ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹ̀kejì, ṣé ṣẹ̀ríà là kalẹ̀ fún wa ká ṣe kíní yẹn àbí ó là kalẹ̀? Kò là kalẹ̀. Ẹ̀kẹta, kí lẹ́ni yẹn ń fi àwẹ̀ tó ń gbà kí ló fi ń ṣe? Ó fi ń ṣe ìjọsìn fọ́lọ́run. Ó fẹ́ ṣèjọsìn nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ó bùkátà sí nǹkan ẹyọ kan tó kù, òun ni kárí òfin tó la kíní yẹn bọ̀ wá lọ́rùn. Àyíwá ní àwẹ̀ arúgbó. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí è jáde láyé wọn lọ́lọ́run fẹ́ Islam rán, kò mọ̀ tá ń pè láwẹ̀ arúgbó. Abubakar ò mọ̀ tá ń pè láwẹ̀ arúgbó, Umaru ò mọ̀, Usman ò mọ̀. Kódà ní Umar ibn Khattab radiyallahu anhu, wọ́n nígbà tó di àsìkò ẹ̀ tó bá ráwọn èèyàn tó bá gbàwẹ̀ nínú Rọ́jàb, kìí ṣe pé wọ́n gba gbogbo ẹ̀ náà, ẹnìyẹn kan gbàwẹ̀ nínú Rọ́jàb, wọ́n lẹ́yìn kí ni òun gbàwẹ̀ Rọ́jàb, wọ́n ní Umaru wà mọ́ ẹgbà yóò wà mọ́ fi ń nà wọ́n lọ́wọ́ báyìí pé ó yá lọ jẹun, alákòóbá nìwọ̀ yìí, lọ jẹun, mọ́kòóbá wa. Wọ́n ní Umaru yóò máa ṣe wọ́n lẹ́gba lọ́wọ́, yóò mú wọn ní yóò fọ́ ẹni tí tẹ́ni ó fi ṣe kí ni tí è jẹun. Ó wá ń bẹnu àwọn èèyàn tó ń fi ń ṣèjọsìn báyìí. Ẹlòmíì bọ́ ti bẹ̀rẹ̀ Rọ́jàbù yóò gbà pé yóò àwọn ṣàbán, yóò ṣe kí ni, yóò gbà pé tó wá kò ní ṣàbán, yóò ẹ̀sẹ̀ wá wọnú Ramadan, yóò wá gbà pé oníbò àwọn bàbá wa kiri ní pàkátà bọ́n ṣe máa ń ṣe ìjọsìn tí wọn lọ́dọọdún nìyẹn. Àwẹ̀ 90 ni wọ́n máa ń gbà. Ó ṣe jẹ́ 90 ni wọ́n gbà 30 ní kíní, wọ́n gbà 30 ní kíní, wọ́n gbà 30 rọ́jà ń gba ṣàbán, wọ́n wá gba 30 kù nínú from bọ́tẹ́ ń ṣe ìjọsìn nìyẹn. Àwọn abéèrè pé ṣánábì ló pa wọ́n láṣẹ bẹ́ẹ̀? Kàlá, ànábì kan ló pa wọ́n láṣẹ. A jẹ́ pé tí bàbá yín pàkátà ń ṣe yẹn, fọwọ́l bídà, àdáadáalẹ̀ ni. Ẹni pé ẹbọ tí wọ́n fi ń ṣe ìjọsìn ní ìjọsìn tí wọ́n fi ń ṣe yóò tako ìjọsìn tánàbì mú wá fún wa sallallahu alaihi wasallam. Ṣé wọ́n máa jìyà lórí ẹ̀? Náà wọ́n máa jìyà lórí ẹ̀, torí pé wọ́n ń ṣe ìdàkejì tánàbì sallallahu alaihi wasallam tó ṣe kí ni tó mú wá fún wa. Nínú àwọn tí ṣẹ̀ríà Ìsìlámù yọ kalẹ̀ nínú àwẹ̀ Ramadan, àwẹ̀ Ramadan ọ̀kan nínú orígun ẹ̀sìn tá ń ṣe yìí ni. Sásìkò Ramadan tó bá tó, bí yẹn bá darúgbó jù bẹ́ẹ̀ lọ, wọ́n fi sọ̀láàtì lẹ̀ fún. Bá ṣe pórí ìjòkó ní ó ti mọ̀ kí, yóò mọ̀ kí. Bó ṣe pórí ìfẹ̀gbẹ́lélẹ̀ ní yóò mọ̀ kí, yóò mọ̀ kí ń bẹ̀. Àmọ́ àsìyàm, àwẹ̀ gbígbà, ọlọ́ọ̀bà àlékẹ́ ọlá ó excuse, ó fàyè lẹ̀ fáwọn wo? Àwọn arúgbó àtàwọn tó bá rẹ̀.
Wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'am. Àwọn tó bá yí pé ìnira ló máa mú wọn tán bá gbàwẹ̀ yẹn, a fi àwẹ̀ lẹ̀. Àwẹ̀ wo nìyẹn? Àwẹ̀ Ramadan tó jẹ́ ọ̀ranyàn. So látara àfẹ́nú tiwa, àwa ṣe kí ni? A gbé àwẹ̀ míì kan tó ń ṣe àwẹ̀ Rọ́jà. Kò sí tó ń jẹ́ àwẹ̀ Rọ́jà, kò sí minal bidaya ila nihaya. Ẹ lọ gbogbo tíra táwọn afá ṣe, àwọn afá ṣe àìmọ́ ìdàmú táwọn afá ti ṣe bọ̀ látìgbà tó ti pẹ́. Kò sí tó ń jẹ́ àwẹ̀ Rọ́jàb. Ṣe Rọ́jàb dá ọlá kan ní láàkú dá ọlá kan ní? Lẹ́yìn pé Ọlọ́run bá ní kí lásán fún ọ́nà Al-Qur'an, àwọn oṣù mẹ́rin kan ń bẹ, Ọlọ́run ní oṣù abèwọ̀ ni wọ́n. Inna iddata shuhur inda Allahi 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal ard minha arba'atu hurum dhalika dinul qayyim fala tazlimu fihinna anfusakum. Ọlọ́run ní oṣù tó mẹ́ládẹ̀wọ̀ Ọlọ́run oṣù 12 ni. Nínú oṣù 12 yìí, minha arba'atu hurum, mẹ́rin kan bẹ nínú ẹ̀, a ṣe wọ́n ní abèèwọ̀. A ṣe wọ́n ní oṣù kí ni? Oṣù abèèwọ̀. Ọlọ́ni zálíkà dínú eléyìí ni ẹ̀sìn tó dúró déédéé tọ́lọ̀ bàríkẹ́ lágbé ilé lórí. Fala tuslimu fi inna anfusakum, ẹ má ṣàbòsí fún ẹ̀mí ara yín nínú oṣù abèwọ̀ yìí. Àwọn bá sọ pé òkè mẹ́rẹ̀ẹ̀rin yìí, èwo ni ó jẹ́ nínú tó wọ́n bá pè ní oṣù abèwọ̀ yìí? Ẹ lè rí mẹ́rẹ̀ẹ̀rin kà nínú Alkùránì. Inú wo láti mọ oṣù mẹ́rẹ̀ẹ̀rin? Inú wo láti mọ̀? Inú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Torí pé ìpapọ̀ Alkùránì àti súnà ó là ń pè ní al-Islam. Ànábì wa sọ fún wa pé oṣù mẹ́rin tọ́nà balikẹ́lá dárúkọ yìí, ó ní salasatun mutawaliyat, ó ní mẹ́ta kan tó tẹ̀léra wọn nú ẹ̀. Ọlọ́run ní Dhul-Qa'da, Dhul-Hijja wa Muharram. Oṣù wa bí wọ mẹ́rin tọ́lọ́run sọ ní Al-Qur'an, Ànábì ló ṣàlàyé ẹ̀ fún wa wípé Dhul-Qa'da, Dhul-Hijja, Muharram. Ẹlẹ́ẹ̀kẹrin wa huwa Rajab, òun náà ni Rajab. Wọ́n ní kí ní tá a fi pè wọ́n ní oṣù àbẹ̀wọ̀? Nǹkan méjì ni àwọn afá ṣàlàyé ẹ̀. Nǹkan àkọ́kọ́ nínú oṣù àbẹ̀wọ̀ yìí, wọ́n ní àbọ̀rọ̀ jagun nínú ẹ̀. Èyí tọ́nà bá ní kí ọlá ṣe léwọ̀ táyà sọ̀kalẹ̀ lórí ẹ̀ ní. Nínú oṣù àbẹ̀wọ̀ yìí, àwọn sọ̀hábò ń jagun, ànábì yìí jagun, torí pé a ṣe wọ́n ní oṣù àbẹ̀wọ̀, oṣù àbíyì mẹ́rin. Wọ́n ní in tó fi jẹ́ hurmu, oṣù àbẹ̀wọ̀, hurmu tá pé yẹn àkọ́kọ́ nú ẹ̀, àwọn àbọ̀rọ̀ jagun nú ẹ̀, tó pé àwọn kèfèrí wọn a máa dọ́gbọ́n oríṣiríṣi. Wọ́n ní wà ilá àyàfi tó bá ti pé wọ́n kógun wá bá àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí run, àti pé wọ́n ṣe kí ni wọ́n láti dìfẹ́ǹdì ara wọn. Níta fi pé ní àbẹ̀wọ̀ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú tá fi pé ní oṣù àbẹ̀wọ̀ òun ni wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ téèyàn máa ń dá tá a ṣe léwọ̀, tó bá dínú oṣù yìí, èèwọ̀ wọn tún lágbára ju àwọn oṣù tó kù lọ. Àwọn èèyàn tọ́lọ̀ sọ pé fala taslimu fi inna anfusakum, ẹ má ṣàbòsí ẹ̀mí ara yín nínú oṣù àbẹ̀wọ̀ yìí. Yẹni pé gbogbo àwọn àwà ẹ̀ṣẹ̀ ní àwọn oṣù tá ń bẹnu ẹ̀ inú Rajab, abọ̀rọ̀ ṣe kí ni? Abọ̀rọ̀ jìnnà sí. Bẹ́ẹ̀ni Zulqada, Zulhijja, Muharram, abọ̀rọ̀ ṣe kí ni? Abọ̀rọ̀ jìnnà sí. Ọlọ́run ẹ má ṣàbòsí. Ká má ṣàbòsí, àbòsí ṣíṣe èèwọ̀ ní Ìsìlámù ṣe àzólmù. Àbí tó bá dínú oṣù àbẹ̀wọ̀ yìí, ó tún wá lágbára sí. Ká má parọ́, èèwọ̀ ní Ìsìlámù ṣe. Tó bá tún dínú oṣù àbẹ̀wò ṣe kí ni? Ó tún lágbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí Rọ́jàbù wá láwẹ̀ kan tí ẹ máa ń gbà? Rọ́jàbù láwẹ̀, kò sí àwẹ̀ kan. Àwọn ọ̀rọ̀ gbogbo àdíìsàn ló wà lórí Rọ́jàbù pátá. Tẹ́bá ọkà tíra kan tó pè ní Dúrátù Nasihin, àwọn tíra ayéjọ́ tó ti pẹ́ ní káì, àwọn irọ́ tó ń bẹnu tíra yìí, tó máa fi tírélà 100 million rú kò lè kó tán. Wàláì. Wọ́n ní ìbẹ̀rẹ̀ Rọ́jàb, ẹni tó bá gbà yóò ṣe báyìí, ẹni tó bá gbà Rọ́jàb, ràkúnmí kan máa dóde nínú àlùjánnà, ẹni tó bá gbà Rọ́jàb dáàrin àwọn obì kìíní kan yóò Gbogbo àwọn afáàní, gbogbo àwọn ọ̀rọ̀ ìpátá irọ́ ni wọ́n. Hadithi da'if wa mawdu. Àwọn hadithi tí ó lálàáfíà kankan bó ṣe kókéré mọ́ ló ń bẹ lórí kí ni ọ̀rọ̀ Rọ́jàb. Ó tún lọ láàmì tó máa ń ṣe, ó ní kíníkà tó máa ń ṣe ní Rọ́jàb, sọ̀látù rọ̀gáhìb. A máa ń kí ní ọjọ́ Àlàmísì àkọ́kọ́, iye ò gbajúmọ̀ lẹ́wà ń bíbáyìí. Bẹ́ẹ̀ làwọn àdádálẹ̀ oríṣiríṣi ipò nínú Rọ́jàb. Àmì àṣẹ ìwúra nínú Rọ́jàb, àmì tó máa yẹ zaka, ọmọ yẹn zaka nínú Rọ́jàb àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní láà eléyìí ò tọ́. Inú àyè tó gbajúmọ̀ lọ́dọ̀ wọn báyìí, ó ní sọ̀látù nísfù Ṣàbán, ẹ jẹ́ kó dé oṣù Ṣàbán, ìyẹn gbajúmọ̀ lẹ́wà ń báyìí. Ọ̀gá ìbí wọn fi bẹ́ẹ̀ dá yẹn mọ́ ńlẹ̀ wa ń bí báyìí. Ó ní tán pè ní àdádálẹ̀, àdádálẹ̀ burú. Tó bá di nísfù Ṣàbán, tí Ṣàbán bá dá sí méjì, ọmọ yẹn náfìlà kan, náfìlà yẹn ò nípìnlẹ̀ ní Islam bó ṣe lè kó kéré mọ́. Man ahadatha fi amrina hadha ma laysa minhu fahuwa, ẹn tó bá ṣe kìíní kan tá a pa láti kó sínú Islam, á dá padà sí. So gbogbo ẹni tó bá pẹ̀lẹ́ lé onísúnà yóò máa gbógun ti tá pè ní kí ni àlìdídíà, àdádálẹ̀. Bẹ́ẹ̀ ni yóò máa gbógun ti gbogbo àwọn tó bá ṣe kí ni tó máa ṣalágbàtà irú bídíà. Kò ní wò wọ́n ṣe rárá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà àfáàyín àdádálẹ̀ ló pọ̀. Inú àwọn àdádálẹ̀ náà la rí àwọn oríṣiríṣi ìlànà táwọn èèyàn gbé kalẹ̀ fúnra wọn. Àní ìjọ jímọ̀jímọ̀ àbọ̀rọ̀ máa ṣe wàsífà. Inú wàsífà tá a ṣe inú ẹ̀ náà yá ó ti pọ́n tí a sọ funfun lẹ̀. Nígbà tó bá ṣe wàsífà, àdìọ́ kan wọn lórí aṣọ fẹ́ ni pé gbogbo kí táwọn bá ti ṣe wàsífà, táwọn bá ti ṣe kíní yẹn lọ débì kan, ànábì ó padà wá kí àwọn níbẹ̀, yóò bá wọn lálejò. Nínú àdádálẹ̀ oríṣi àwọn míì ń bẹ nínú ọ̀nà tó fi ń gbà ṣe jọ́sìn, ìlú ni wọ́n máa ń lù. Àwọn owó nìyẹn? Àwọn Kọ̀dìríyà. Ìlú ní tí wọ́n, la ilaha illallah, gbé bàndìrí gbẹ́sàrí gbáyẹ̀ ní ó máa gbé àwọn mí oríṣiríṣi. Gbogbo àwọn àdánwò tó bá ní Islam lélẹ̀, àdádálẹ̀ ni. Yẹn làwọn àfọ́ ò ṣe dákẹ́. Gbogbo tá bá pè ládàádálẹ̀ pátá, ó máa ń gba ẹ̀sìn kúrò lọ́wọ́ àwọn èèyàn, yóò wá ṣe kí ni? Yóò gbẹ̀ẹ́sìn lé wọn lọ́wọ́. Ìwẹ́ tó bá pẹ̀lẹ̀ lóní súnà kò ní jẹ́ ní táàmà rí bídíà lọ́wọ́ ẹ̀. Tó bá ṣe nǹkan tó wáyé pé bídíà ni tí ò bá mọ̀, tó bá tọ́ fún lẹ́sẹ̀kẹsẹ̀ yóò ṣe kí ni? Ah, a'udhu billah, yóò ṣe kí ni? Yóò fi kí ní ẹlẹ̀. Gbogbo tó bá ti bá súnà mu, súnà ni. Gbogbo tó bá ti tako súnà, kí là ń pè é? Bídíà. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú táa fi mọ onísúnà, ìyẹn ni gbogbo ẹnikẹ́ tó bá pè ní ahlu sunnati wal jama'a, gbogbo ẹni tó bá pè lóní súnà, yufaddaluna al-ilm wal ulama fi da'wati ila Allah. Gbogbo ẹnikẹ́ tó bá pè lóní súnà, yufaddaluna al-ilma wal ulama, gbogbo ẹnikẹ́ni tó bá pè lóní mímọ̀ kò ní máa fi àìmọ̀kan ṣe ìyangàn. Gbogbo ẹnikẹ́ni tó bá rìn ìlànà súnnà, yufaddaluna al-ilma, wọ́n gbé ọlá fún ìmà, wal ulama, bẹ́ẹ̀ ni wọ́n gbé ọlá fún àwọn onímímà, fi da'wati ilallah, nínú báwo náà ṣe ń ṣe àlámọ̀rí pèpè ní ojú ọ̀nà ẹ̀sìn wọn. Wọ́n gbé ọlá fún kí ni? Al-ilmu. Wọ́n dẹ̀ gbé ọlá fún ta ní? Al-ulama. Torí pé bọ́lá bá ní kí láṣẹ tó ń kárẹ̀ ní ẹ́. Eléyìí ni annabi Muhammad sallallahu alaihi wasallam ó kìlọ̀ fún wa. Annabi sọ fún apẹ́gbà tó bá yá àdánwò máa báwọn èèyàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú sábàbí kan. Ẹ lọ gbogbo ayà nínú al-Qur'an tọ́nà ọba alikọ́lá sọ ń pa àwọn onímọ̀. Ọlọ́run sọ nínú Suratu Yusuf ayà 108, ọlọ́ni kul hadhihi sabili ad'u ila Allah ala basiratin ana wa man ittaba'ani wa subhanallahi wa ma ana minal mushrikin. Ẹwù tọ́nà bá sọ nínú ayà ẹ̀, Ọlọ́run ní kúlì Ànábì sọ fún wa pé hadhihi sabili, eléyìí ni ojú ọ̀nà mi, ad'u ila Allah, mo ń pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, ala basiratin, lórí ìmọ̀nà. Mo ń pèpè sí ojú ọ̀nà Ọlọ́run lórí kíni? Lórí ìmọ̀nà.
Ana, èmi, wà mani taba'ani, àtàwọn tó ń tẹ̀lé mi. Àwọn ló ń tẹ̀lé Ànábì, àwọn ló ń tẹ̀lé Ànábì, àwọn alùsùnà. Gbogbo ẹni tó bá ti tẹ̀lé àti inú àwọn gbàtà ń sọ́làyé fún wa asùlù kìíní, gbogbo àwọn tó bá ti tẹ̀lé Ànábì náà pè ní kíní? Alùsùnà. Ana wa mani taba'ani, èmi àtàwọn tó tẹ̀lé mi. Wa subhanallah wa ma ana mina, títóbi Ọlọ́run, mi ò máa bẹ́nu àwọn tó máa ṣe kíni, tí ó máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ìtọ́lọ́ ní kánábí sọ nú Alkùránì nìyẹn. Gbogbo tí ó bá pípè sójú ọ̀nà ọlọ́bọ̀ pípè pẹ̀lú kíni? Bil ilmi. Àgbé ẹ̀sìn Ọlọ́run fún àwọn tani? Aláìmọ̀kan. Láà torí pé àlámọ̀rí ayé wa bá ṣe ń darí ara wa, àgbé fún ta ni? Àwọn aláìmọ̀kan. Ká tó wá sọ pé in tá a fẹ́ ṣe láyé tá fi lọ gbẹ̀san níwájú Ọlọ́run. Súrátù Al-Mujadila àti súrà mi, súrátù Fatiri, tọ́lọ́ bá ní kí lọ́wọ́ máa sọ̀rọ̀ ń pa al-iman, Ọlọ́run alọ́ al-ilmu papọ̀ mọ́ al-iman. Ọlọ́run ní innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ọlọ́run ẹ̀rí àwọn tí ó páyọ Ọlọ́run ọba jùlọ nínú àwọn ẹrú rẹ̀, òun làwọn wo ni? Àwọn onímímọ̀. Wọ́n sọ ìwọ̀ Ọlọ́run, wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe darí àwọn èèyàn sínú wọ̀ yẹn, pé eléyìí ni ẹ jìnnà sí, eléyìí ni ẹ súnmọ́. Ìtọ́lọ̀ balikọ́lá tó sọ fún ẹ̀mí ẹ ẹwọ ayà inú Súrátù Mujadila. Ọlọ́ni yarfa illahu alladhina amanu minkum. Ọlọ́ni Ọlọ́run bá alikọ́lá ṣe àgbéga fáwọn tó nígbà àwọn onígbàgbọ́ nínú yín, walladhina utul ilma darajat. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe àgbéga fún àwọn tó jẹ́ onímímọ̀. Al-imanu wal-ilmu. Ẹ̀sìn yìí bùkátà sí ká mọ ìntà ń ṣe. Sọ̀kò rọrùn kákan nílé kó àwọn èèyàn kákan kóra wájọ bí mélòó kan ká ní ẹ ó dá Ọlọ́run bá àlékè ló tóbi jùlọ, ọba tó ṣe kìíní kan láà. Táwọn àwọn afá ti ń sọ̀rọ̀ yìí bọ̀ tipẹ́tipẹ́ pé wọ́n èé gbé ẹ̀sìn Ọlọ́run bá àlékè ọlá lé aláìmọ̀kan lọ́wọ́. Ìwá ní ẹ ìtògbógbà tó yá, ìgbà tẹ́mi náà tí mo ti lọ jòkó tí àwọn èèyàn, ó ti wá, èmi náà ti wá, mo ti wá mọ̀. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wo hadith ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ìgbà tó ń ṣàlàyé fún wa nípa àdánwò tí àìmọ̀kan ó padà dálẹ̀ nú ẹ̀sìn. Òun ṣe Ọlọ́run ní inna Allaha la yaqbidu al-ilm intiza'a yantazi'uhu minan nas. Òun ṣe Ọlọ́run ní Ọlọ́run ọba àlékiọlá la yaqbidu al-ilma, kò ní máa mú ìmọ̀, kò ní máa mú ìmọ̀ kúrò nílẹ̀, intiza'a yantazi'uhu minan nas, pẹ̀lú pé yóò kà máa fa ìmọ̀ yọ kúrò nínú ọkàn àwọn èèyàn láà. Bẹ́ẹ̀ kọ́ ni ìmọ̀ ó ṣe kúrò lẹ̀, torí pé tó bá yá ìmọ̀ ó padà kúrò lẹ̀. Wa yaqbidu al-ilm bi qabdi al-ulama. Ọ̀nà tó lọ́n pa àlékiọlá padà gbà mú ìmọ̀ kúrò lẹ̀ òní wípé kí ni yóò máa pa àwọn onímímọ̀. Tọ́lọ́ bá ti ń pa àwọn onímímọ̀, tó bá ti mú àwọn onímọ̀ kúrò ńlẹ̀, ó ń ṣe kí ni? Ó mú ìmọ̀ kúrò ńlẹ̀ nìyẹn. Onígbà tó bá ti wá mọ́ onímọ̀ kúrò ńlẹ̀, ìtàkàsà náà ru'usa juhala, àwọn yóò wá máa mú àwọn aláìmọ̀kan, wọ́n máa fi wọ́n ṣe aṣíwájú ẹ̀sìn. Ìtàkàsà náà ru'usa juhala, àwọn yóò máa mú àwọn aláìmọ̀kan, máa fi wọ́n ṣe aṣíwájú ẹ̀sìn. Wàsú ìlú, wọ́n máa lọ bèèrè ìdájọ́ ẹ̀sìn lọ́wọ́ wọn. Fàftáhù bìgáìrì ilmi, àwọn ló dẹ̀ máa ṣèdájọ́ fáwọn èèyàn pọ̀rọ̀ ẹ̀sìn bìgáìrì ilmi, láláì nímà. Àdánwò wá ni pé fàdọ́lù, àwọn tó ń ṣe fátúwá fáwọn èèyàn láì nímọ̀ yẹn wọ́n sọnù. Wà àdọ́lù, àwọn tó ń ṣe fátúwá fún láì nímọ̀ náà wọ́n ló ṣe kí ni? Wọ́n sọnù. Tí aláìmọ̀ kan bá ṣe ìdarí ẹ̀sìn fáwọn èèyàn, yóò nù, yóò ṣe kí ni? Yóò tún nú àwọn èèyàn náà. Yorùbá sọ pé tá afọ́jú a máa fara wọn mọ̀nà. No. Tí afọ́jú tó bá fa afọ́jú mi, ibo ni wọ́n lọ?
Gbogbo aná amẹ́lẹ́ fúnra wa, wàláì, gbogbo alámẹ́lẹ́ fúnra wa pé àdánwò ni tí afọ́jú bá ṣe kí ni tó bá fa afọ́jú. Mo ṣe lẹ́dọ̀dọ̀ fún wa nínú àpẹẹrẹ ẹgbẹ̀yìn ayé, inna min ashrati sáà, nínú àpẹẹrẹ ẹgbẹ̀yìn ayé, an yurfa al-ilmu, ní pé Ọlọ́run bá ní kí ló mọ̀ ká ìmọ̀ kó lẹ̀, wa yathbuta al-jahal, àìmọ̀kan wà gbajúgbajà, àìmọ̀kan ma rúl. So gbogbo ìntàbà ṣàfihàn gbogbo tí wá pẹ̀lú ní súnà yóò lẹ́rẹ̀ máwọn onímímọ̀, yóò nífẹ̀ẹ́ mọ̀ fún rẹ̀, bẹ́ẹ̀ ni yóò lẹ́rẹ̀ máwọn onímímọ̀ láti lè bá mọ́ darí kí ni àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀, láti lè bá mọ́ darí àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀. Tó yẹ àwọn afáfẹ́ sọ pé ìtàn pè ní ìmọ̀ òní qala Allahu wa qala Rasul, ìtọ́nà ọba alikiola sọ, ìtànàbí rẹ̀ sọ, ìtàn pè ní mọ̀ nìyẹn. Ibi jẹ́ pé wọ mọ́sálásí mi, ìmáàmù mọ́sálásí wà lẹ́ni tó gẹ́rí mangalubi aléhìímú wà láàlì, ìmáàmù mọ́sálásí ó ṣe wọ́n ṣe bẹ́ẹ̀, ó kọ ẹni tó máa sọ̀rọ̀. Àdánwò ní fún àwọn mùsùlùmí tá a bá ń ti àwọn aláìmọ̀kan síwájú ọ̀rọ̀ ẹ̀sìn, tá ń gbá àwọn onímọ̀ sẹ́yìn. Eléyìí kó mọ yé wa wípé àpẹẹrẹ ìgbẹ̀yìn ayé nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹni tá bá ti síwájú lórí mímọ̀, ní tá mọ̀ sọ tó mọ̀ sọ náà ni kò bọ̀rọ̀ jẹ́ lórí ìfẹ́ ẹnu wọn. Ìtọ́nà ọba alikiola sọ, ìtànàbí rẹ̀ sọ. Eléyìí ni táwọn Ìmáàmù Maliki ni, Ìmáàmù Shafi'i ni, Abu Hanifa ni, Ahmadu bin Hanbali ni, gbogbo àwọn tàbí ni, tàbí ni, ìmọ̀ ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi tó àwọn iná fi rí àwọn èèyàn. Wá ní ìwọ náà wá sí ìjòkó wa, tó bá ti gbọ́rọ̀ bí ọjọ́ mélòó wá, ìwọ náà jẹ́ ká lọ, wọ́n mọ̀ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀sìn. Eléyìí ẹ̀yí gan nínú àpẹẹrẹ ìgbẹ̀yìn ayé nìyẹn. Náà Islam ò lè rẹligéètì ọ̀rọ̀ ìmọ̀ láyéláyé. Eléyìí lógún táwọn àfáà ń gbé tí àwọn ẹgbẹ́ ẹ mọ̀ nú àwọn èèyàn, wàláhì tó dẹ̀ ń ṣẹlẹ̀ náà ni. Ẹgbẹ́ Ọlọ́run ló tóbi jùlọ, òun lọba tó dáyé, òun lọba tó dá sánmà, òun lọba tó délé yìí. Gbogbo àwọn èèyàn mọ̀ yẹn. Ọlọ́run tó tóbi jùlọ yìí, báwo la ṣe ní lùgbà rẹ̀? Eléyìí ni wọ́n ń pè ní ìbádà. Ibi tádánwò wà nìyẹn. Ẹni tó bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀tọ́ ní káwọn èèyàn béèrè ọ̀rọ̀ in tí ò yé wọn nípa subhanallah, àdánwò lélẹ̀ táà mùsùlùmí tábọ̀rọ̀ ṣe kí ni tábọ̀rọ̀ sára fún. Yẹn mùsùlùmí ò kàn ń dúró gbọ́rọ̀ gidi, mo kàn wá mọ́sálásí mò ń kírun, ó bọ̀rọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ ẹ̀sìn ẹ. Má jalè, má parọ́, má lu jìbìtì, má lu kíní, má ṣe báyìí, má ṣàìdá. Àwọn apá kan nìyẹn. Ó kù apá mi, báwo ni ìjọsìn tó ń ṣe gangan? Ìjọsìn tó ń ṣe tó rí ṣe tó mọ̀ ṣe. Àbí tó fẹ́ ṣe pé wọ́n kàn ní kí ọ, mò ń kí ọ náà ni. Wọ́n kàn sáà ní ma inú ẹ̀ agbègbè náà lẹ́rí àwọn lórí ọ̀rọ̀ àlùwàlá lásán, ẹgbẹ́ àwọn mùsùlùmí sí test. Dòndí bá yín sọ níta àwọn mùsùlùmí mọ̀ mọ̀ pé ìrun ní àsìkò rẹ̀. Tó ń dí bá tí ń bára wa sọ̀rọ̀ yìí, ẹ̀rọ tí ó mọ̀ bá yín já ń pátá. Àpẹẹrẹ aljahal, àìmọ̀kan nìyẹn. Ìrun lásìkò, ìrun ẹlòmí ò kò gbọ́ rí bí bá ti ń sọ̀rọ̀ yìí. Ó ti ń kírun tí ó ti lé ní 20 years, kò gbọ́ rí pé àsìkò òun máa ń yí ìrun, ẹwà máa làágùn láti kíní láti ṣàlàyé fún wọn. So gbogbo ẹkẹ́ tó bá pẹ̀ ní alùsùnà yóò nífẹ̀ẹ́ al-ilmu ìmà, yóò máa gbìyànjú láti wá. Èyí tá ṣe tá ń jókòó ìsìn nínú ọ̀nà kan tí wọ́n gbà ṣe kí ni ìyẹn wá mọ̀ ni. In tó clear ni pé gbogbo akọ́lá àtàrà, gbogbo akọ́lá mọ̀tọ́lá, gbogbo akọ́lá mọ̀ ṣe kìíní. Àmọ́ tó sọ̀rọ̀ yẹn ni pé abọ̀rọ̀ wá mọ̀ bá ṣe jọ́sìn fọba tó dá wa, abọ̀rọ̀ wá mọ̀ ń pa bẹ́sìn tá ń ṣe Ó ṣe kí ni bí ó ti jẹ́ tí ó yé wa láti máa lọ sí ìjòkó mà, àníjẹ́ kí ìjòkó mọ̀ sú wa. A sọ pé àyín tó kù ní pé ká wá bá ṣe ẹjẹ́ káwa náà ká lọ mọ́ pé àwọn èèyàn tó kù kọ́ yẹn. In tó kù ni kó jẹ́ kí ẹ̀sìn yẹn kó ṣe kí ni, kó kọ́kọ́ yé wọ̀ náà. In tó bá yẹ ni wàá wá ṣe kí ni, Olúwa máa fi mọ́ àwọn èèyàn díẹ̀díẹ̀ ni wàá máa fi mọ̀. Kó sí pé tó kà á kí ọmọ afẹ́mọ́mọ́ lọ ilé ẹ̀kọ́ sí ẹni pé tó kúkọ́ ni pé kò yẹ kó kọ́kọ́ kọ́ kíní, ó kọ́ yẹ kó kọ́kọ́ lọ di dókítọ̀ náà direct ni. Tó bá ti wá di dókítọ̀, kó ẹ̀sọ̀ wá mọ̀ ṣe kí ni, kó wá mọ̀ wá mọ̀ àà. Ìyẹn ni tó rọ̀ fún pé gbogbo àyígbà táwọn ọmọ ṣe kí ni, a ní ó yẹ ti sí ilé ẹ̀kọ́ kó kọ́kọ́ ṣe kí ni, kó kọ́kọ́ kẹ́kọ̀ọ́. Tó bá kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó bá kọ́ inú àpàrà mọ́ lò tó bá ṣe kí ni, tó bá yá. Ìgbà tí wọ́n náà ti wá di kíní tó dáa mọ́ ká lọ tẹ̀lé wá ká lọ. Ìtí wọn náà ẹlòmínú tún tẹ̀lé wọn náà àlà kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ṣe kí ni, kò rí bẹ́ẹ̀. Agbègbè yìí làwọn àfáà ń ta fàṣín mùdùmúdún ẹ̀sìn sì ní abọ́rọ̀ lọ́wọ́ èèyàn lórí kò ń bẹ̀. So nínú àmì tá a fi mọ àwọn onísúnà ní wípé yufaddaluna al-ilma, wọ́n gbé ọlá fún ìmà, wal ulama, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́lá fún àwọn onímímà nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Abẹ́lọ́n bá ní kí ọlá èyí tí a tún rí gbọ́ lónìí kó jẹ́ kí ó ṣe wá láǹfààní, kó wúlò fún aláìní báyìí àti ní alkiyama, kó má da gbogbo àwọn èjú wa, kó má dalé wa láyà, kó jẹ́ kí a bá níbi tó lérè níwájú Ọlọ́run. Ọ̀làlá hawla wala quwwata illa billah. Àti pẹ̀lú ògbọ́nà àátẹ̀síwájú lórí ẹ̀, ó kù bí mẹ́ta sí mẹ́rin nínú àwọn in tí àwọn àfáà tí wọ́n lè sí kalẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum wa.